Bully. Ṣẹgbọ́n nǹkan tí mò ń sọ? Ṣẹgbọ́n nǹkan tí mò ń sọ? Wèrè ló lè wo wèrè tó lórí burúkú ni tó bá yẹ ní Wùnmí ṣe pé ẹ̀yin ọmọ òfò tán hàn bíire tán bí níbi re, ẹ wá wá sórí social media, ẹ máa ní àwọn celebrity lára. Ṣé ẹ ti rọra yín pin ni? Tán bá ti struggle ògo fún yín tí ò jọ, ṣé ẹ ti rò pé àwọn ọmọ yín ò lè lógo? Kò ní ṣe ẹ̀yin olólùfẹ́ mi mò ń bá wí o. Àwọn wèrè troll yìí ni o, àwọn wèrè troll yìí ni o. Ẹ troll ẹlòmíì títí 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 tí ẹlòmíì á go offline, off the radar. Ṣùgbọ́n rú àwa yìí, àwọn ò ráyè, mi lè go off the radar fẹ́yàn kan kọ́ lọ́ọ́ má mú mi.
Ẹ̀yin tèmi, Wùmí Toríọlá jáde tán ni o lórí ọ̀rọ̀ bí àwọn fans àti àwọn haters bí wọ́n ṣe ń bully àwọn celebrities wọ̀nyí. Ọ̀rọ̀ tí Wùmí Toríọlá sọ nìyí. Ó ní òun tiẹ̀ tí kúkú degun ẹja mọ́ wọn lọ́wọ́ wípé kò séyàn tó lè bully òun. Ó dẹ̀ ẹnikẹ́ni tó bá bully òun, òun yóò gbé picture gbogbo mọ̀lẹ́bí ẹ̀, òun á ṣe voice over wèrè fún wọn. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbádùn eléyìí tó kù.
Kó má fa ìsàn ṣe mí, kó má pa mí, kí má rí kú òbí báyìí, kí má rí kú ọmọ, kọ́ ló ń ṣàánú mi, kó jọ pé kí n go off the radar for anybody yẹn. Ọmọ kò jọ o, a máa gbé yín gbé wo bí kò sí ìtọ́ jẹ́ ọmọ bọ̀tí nu yín. Ọmọ bọ̀tí ni mí. Ẹ lọ béèrè mi dáadáa, ẹ béèrè upbringing mi. English ni mi ò, as in ọmọlé ọmọlé ni mí. But ìgbà tí mo ti make up pé mo fẹ́ ṣe fíìmù yìí, mo ti mọ̀ pé nígbà mo kọ́kọ́ wò, mo ní súrà tó ń lọ yìí, súrà kò gbé wèrè wọ̀ ní àjẹ́bẹ́ wọn á bully ẹ̀ kó lọ kú dá ó kú ó lọ nìyẹn. Wọ́n èmi kú gbà mo wà ní 11 years old. Èmi ò lè kún kékeré. Gbogbo kú, gbogbo àrùn mi náà ti kó lọ. Kọ́ ló ń bá mi dẹ̀ wọ́n nílẹ̀, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Béèyàn kan lòun á bully èmi sí kú, máa gbẹ́ bí yín, máa ṣe voice over ògògùn, máa pa yín ní kú, máa pa yín, máa ṣe voice over èpè ní mi ì ṣe celebrity débẹ̀, mi tọrọ owó lọ́wọ́ yín. Dandan kan ni ẹ má ṣorí burúkú pẹ̀lẹ́ mi o. Ṣẹgbọ́n nǹkan tí mò ń sọ? So èèyàn kan ò lè bully èmi mọ́. Èyí tẹ̀ ṣe, mo rántí orí burúkú kan, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́ni yìí, mi fẹ́ sọ̀rọ̀ bọ́, inú ń bí mi. Tẹ́ bá rántí scenario yẹn, when I was pregnant, one olórí burúkú came to my comment section and the person wrote, and I quote, "I cannot wait to hear that you died while giving birth to your child." Èèyàn kan bully mi débẹ̀, ó kọ́. Gbogbo yín ṣe ẹ fi gbígbọ́ ṣe bí aláìgbọ́. Ẹ lọ́ ń gbà yẹn pé mi ló ní wàhálà káàtì ẹ̀ ni mo jẹ́ ní wàhálà. Ṣé ó yẹ kó jóru bully yẹn lèèyàn máa fi bully mi? Kò lè wait kóun gbọ́ pé ọ̀tá mi àbóhùn fúnra òun kú nígbà tó ń rọbí. Somebody wrote it. Ẹ bá rántí ní yí ẹ̀yẹn, somebody wrote it. Mo sunkún síta. Anybody ò gbé fọ́tò síta pé, "Ah, we support you." Hypocrisy ó máa pa yín. Wọ́n ní àti kékeré la ti ń gbẹ̀ka àrókò. Àti kékeré báyìí la ti ń pẹ̀ka àrókò. Kálọ́n ti pariwo síta, gbogbo wa ti mọ kankan bọ̀, wọ́n wò pé kò kàn mí, kò kàn mí. Ẹ wá sọ diṣẹ́, ó wá mọ yín lára. Ẹ máa lọ sábẹ́ péjì àwọn èèyàn, ẹ máa lọ máa troll wọn. Ṣe rántí Opife? Yeah, someone wrote it. Ó ní, "I cannot wait to hear that you died while having birth or while giving birth." Mo sunkún. Olórí burúkú ọ̀hún sí, àmọ́ bóyá ó ti fi kú ṣèfàjẹ́, torí ọjọ́ 14 days mo lọ fún un. Tí ò bá ti kú báyìí náà, kò lè jára ayé, kò lè jára ọ̀run. Eléyìí ò ń sọ̀rọ̀ pé dáríjì èèyàn. Ìwọ tó bá ro kúrò mi ò ń lọ kú ni. Eléyìí ò ń sọ̀rọ̀ pé kínní àyájọ́ tèmi ní nìyí. Tó bá porí mi níbi ibi máa jẹ́ tiẹ̀ tí tọmọtọmọ ni kó lọ bẹ́ẹ̀, torí mi ò ní kí téèyàn kankan má dà. So please, let us stop the bully. Ẹ yé bully àwọn èèyàn. Ẹ̀yin blogs àti TikTok àtẹ bá fẹ́ gbé mi ò wọ bra, ẹ gbé mi látọrùn. Ṣẹgbọ́n nǹkan tí ń sọ? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàánú àwọn tó nífẹ̀ẹ́ mi, ẹ ṣàánú ọkọ mi. Bọ́ iṣẹ́ fíìmù àlè máa sọ̀rọ̀ ní ohun èmi náà kì í máa ṣe íò íò bọ́. Ọlọ́run ò dá mi bẹ́ẹ̀. So ẹ gbà mí bí mo ṣe rí. So ẹ má gbé mi, ẹ kàn gbójú, ẹ jẹ́ ká gbádùn ara wa lórí live video yìí. That is bitterness at its peak. God bless you. Bitterness at its peak. Ìgbà yẹn mo sunkún, mo bọ́ta, mo réyàn kankan. Kọ́lọ́n bá mi ṣàánú Yomi Fábíyì. Yomi Fábíyì dìde lọ́jọ́ náà pé, ah, eléyìí pọ̀. Yomi Fábíyì nìkan ló dìde fún mi.
Dìde fún mi gbà yẹn pé ah, mo sunkún, mi ìréyàn kankan àfọlọ́hún kátẹ̀níwà mi ò dáa. Ṣé bí ikú wá ni? Bí ikú kọ̀, ẹ má máa jẹ́ ká máa rokú sáwọn èèyàn. Whichever problem, whatever thing, ẹ má máa bully àwọn èèyàn débi ikú, débi ọmọ. Kí ló dé? Mú ìwà yìí, inú mi le tí bá ti dágbére pé àjọ ṣe mọ́, àlejò má ṣe mọ́ o, bọ́ mi ìwà kú fún ẹ. Tó bá ń ṣe dáadáa, èèyà á wà pẹ̀lú ẹ. Mi ní kó kú, má wà kú fún mi. Your chest no show jàre. Ẹ ṣé gan, Tèmítọ́pẹ́ Ayégbùsì. Rasho, that was my experience. Mo sunkún, emotion bá mi. Ẹ̀dẹ̀mọ̀ téèyàn bá wà nù oyún, èmi dẹ̀ rí, mo ti foyún ṣe TikTok, mo ti fi jó. Wá kú, mo á wò pé ah, oyún tó wá pé bíi 3 weeks kó tó tún wá, ọmọ tó wá, mo ní yé Olúwa. Mo kàn rántí ọ̀rọ̀ Bíbélì ni pé ọ̀rọ̀ òdì kan kì yóò ṣẹ lórí ayé mi. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyẹn ni mo fi ṣe àyájọ́. God, you will curse anyone that curse me, bless the one that bless me. Ajíbọ́lá, ó ti ṣorí ibó, má ṣòfò ni. Irun ajá kan jèrè ọjà, ò ní jèrè, olórí burúkú. Tán bá ti bí ìyá ẹ̀ dé, wọ́n bá ti bí ìyá ẹ̀dá, ẹ bá mi wá lórí. Jíbọ́lá, kí ọkọ bá mi mọ́ǹsì picture ẹ̀, ẹ bá mọ́ǹsì picture ẹ̀. Mi ò ń ṣe ẹni tẹ́ fẹ́ bully. Èmi gan bully báyà gba bully kò ní da fún yín. Tẹ́tí bọ́yìn máa ń ṣe nìyẹn o. Àwọn ọmọ ọ̀ràn kíran táyé wọn ti bàjẹ́, tó lè jẹ́ nǹkan kan. Àwọn òbí yẹn máa gbàdúrà kẹ́ lógo nídìí iṣẹ́ yín. Ẹ kàn máa rí pé ẹ̀ ń ṣe náà ni kò kákòlà, torí inú yín ò dá sọ́mọlàkejì. Inú ẹ lè má dá sọ́mọlàkejì, bọ́ má wà kú fún o lè má like ẹ̀, bọ́ má roku fún. Tó bá ti roku, ó ti di bitterness. Wọ́ gangan ti need help. Àwọn colleague náà tó ń ṣe oríṣiríṣi, ẹ wá mọ̀ nǹkan, ẹlòmíì tó jẹ́ òun ló súnmọ́ ẹ náà ló tún máa ń ṣe oríṣiríṣi. Ìjà kékeré báyìí bí kò kú ni. Ẹ tún wá extend, ẹ tún extend ẹ sáwọn ọmọ tí ò mọ̀ kankan. Ṣe já bọ́lá tòkè ni? Ọ̀rọ̀ mi tún wá lọ sí gbogbo ẹ̀yin ṣiṣẹ́ ṣiṣẹ́ tẹ̀ ń bá wa ṣiṣẹ́ as celebrity. Mo fẹ́ jẹ́ kẹ́ rántí nǹkan. Èmi ò ń ṣe celebrity o, mi ò ń pera mi celebrity.